Bó bá ṣe jẹ́.
Ó ga ọ́, èyí lohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fún Aláàfin lórí ipò lọ́balọ́ba. Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọ́jà Arúsà Kínní ti di alága tuntun fún ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Wọ́n ti gba ipò náà kúrò lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ pé òun ló wà ní ipò náà títí ayé tẹ́lẹ̀. Lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 15 oṣù kínní ọdún yìí ní Gómìnà Ṣèyí Mákindè ṣe ìkéde yìí níbi ìpàdé àwọn lọ́balọ́ba tó wáyé ní Sẹkítẹ́rìàtì Agòdì nìbàdàn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí amúgbálẹ́gbẹ̀ẹ́ kábíyèsí lórí ọ̀rọ̀ ìròyìn, Ọ̀gbẹ́ni Adéọlá Ọlọ́kọ̀ fi síta, ó ní ìyànsípò Olùbàdàn bíi alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi hàn pé láàrin àwọn ọba mẹ́ta ni wọn yóò máa pín oyè náà jẹ ní ọdún méjì méjì. Gómìnà Mákindè ṣàlàyé pé alága ìgbìmọ̀ náà, èyí tí jíjẹ rẹ̀ yóò wáyé láàrin Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti Aláàfin ti Ọ̀yọ́, yóò bẹ̀rẹ̀ pẹ̀lú ọdún 2 tí Olùbàdàn. Mákindè ní yíyan Olùbàdàn sípò alága ìgbìmọ̀ lọ́balọ́ba kì í ṣe àdáṣe òun rárá, bí kò ṣe àyọrísí ìfikùnlukùn láàrin àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta. Ó mú un dá àwọn aráàlú lójú pé ìṣọ̀kan àti ìbáṣepọ̀ pọn dandan láàrin àwọn ọba nílé wa. Gómìnà sọ pé lẹ́yìn àpérò pẹ̀lú àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n fẹnukò pé kí jíjẹ́ alága náà ní ṣísẹ̀-n-tẹ̀lé bẹ̀rẹ̀ pẹ̀lú Olùbàdàn. Olùbàdàn pẹ̀lú àwọn ọba pàtàkì bíi Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Elérúwà ti Èrúwà, Àsẹ́yìn ti Ìsẹ́yìn àti Ọ̀kẹ́rẹ́ ti Saki jùmọ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà fún gbígbé ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ dìde lọ́tùn-ún. Ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ fún àtìlẹ́yìn wọn. Nígbà tí ó ń dáhùn ìbéèrè àwọn oníròyìn lẹ́yìn ìpàdé náà, Olùbàdàn ní àfojúsùn ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní láti lépa àlàáfíà, ààbò àti ìtẹ̀síwájú àgbègbè olúkálùkù. Ká má gbàgbé pé Aláàfin Ọ̀yọ́ tó wájà, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmi, gbé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sí kóòtù lórí ìgbésẹ̀ wọn láti sọ ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ di jẹ́-kí-n-jẹ. Ó ní àrífín ni kí Aláàfin tó jẹ́ olórí ọba Yorùbá máa bá àwọn ọba yòókù pín ipò yìí. Ọba Akeem Owóadé kò sí níbi ètò náà, bẹ́ẹ̀ ló sì sọ pé òun kò ní ìfikùnlukùn kankan pẹ̀lú gómìnà lórí ìgbésẹ̀ tí wọ́n gbé ọ̀hún. Ó wàá gbàdúrà fún ọgbọ́n, ìmọ̀ àti òye pẹ̀lú ẹ̀mí gígùn fún Ọba Ládọ́jà láti ṣàkóso ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ láṣeyọrí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.